Ó ti dé o, ó tún ti ṣẹlẹ̀. Wọ́n ní tá a bá na iye kan ní, tá a bá na ọmọ ìyá ẹni, iye kan ní níbẹ̀rù ẹni. Ẹgbọ́n, ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Àfẹ́ state police. Ẹ̀yin wo lẹ sọ? Ẹ gbọ́ bí ìlú wo ni wọ́n ti sọ? Gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ báyìí nílùú Ìkẹjà ní òun nípínlẹ̀ Èkó. Àwọn wo ló ń pàṣẹ nílùú Ìkẹjà? Ẹ ojú yín ò tó gbogbo wọn, wọn ò gbé yín débẹ̀. Ẹ farabalẹ̀ gbọ́ ohun tí wọ́n sọ. Àwọn sì sọ àwọn ọ̀dí, torí kálukú náà ló ní ẹ̀tọ́ àti nǹkan tó wà lọ́kàn tiẹ̀ tó lè sọ nírú àkókò tá a wà yìí. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń débẹ̀, ẹ̀yin náà mọ̀ wípé kò sẹ́ni méjì, wọn ò sáwọn, kò sáwọn méjì tó lè sọ ọ́ wípé irú àsìkò tó wà yìí, ìhun tá a pariwo, tá a pariwo títí tí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ a rí nínú wa tó tiẹ̀ sá lọ ìlú òkèèrè látàrí kíni? Látàrí ọ̀rọ̀ pétò à ń fẹ́ ẹ̀ṣọ́ aláàbò tó dájú. Àwọn kan ti dìde sí wọn ní àwọn ọ̀fẹ́ ń tà wọn. Àmọ́ ńgbà tó ò jalè ẹ́, tó ò géwúrẹ́, ò jẹ́dìẹ, ò sì rìn dé òru, kí ni o sọ pé kọ́lọ́dẹ má sì ń síríìtì sí? Kí ni wọ́n sọ pé kí wọ́n má gba síríìtì, kọ́ má gbọ́ lọ́dẹ sí síríìtì yín sí tẹ́ ẹ̀ bá lẹ́bọ̀ lẹ́wù? Àdìsá ọmọ aládìkún ó ti di filmmakers, ìyẹn làwọn tó ń yàwòrán. Tẹ́ ẹ bá rí bí bàbá ṣe kárí kámẹ́rà báyìí tí ń ya àwòrán gidi nílùú Òṣogbo, bóyá máa ya Ọ̀rànmíyàn, á ya káàkiri, ó ṣeé ṣe kó dọ̀dọ̀ kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà. Wọn ò gbé yín débẹ̀ bó ṣe ń lọ gangan gan. Kí lọmọ aládìkún sọ? Kí làwọn èrò tó sọ tó tẹnu ẹ̀ jáde? Àwọn àáfàá tí wọ́n lọ ṣèbẹ̀wò sí ọ máa sọ̀rọ̀, gbogbo ẹ̀ lẹ́ farabalẹ̀ gbọ́. Ọba ìlú Jẹ́bà, ètú wo làwọn Kwara tún pa fún Aláròye tó pẹ́pẹ́ Sùlù Gàmbàrí àti gómìnà ìlú Jẹ́bà, ìlú Kwara, àrà wo ni wọ́n dá fún ọba Jẹ́bà? Ọmọ Yorùbá, ẹ sàdàkùn, ẹ mọ bẹ̀yìn mọ̀rọ̀ yìí, ẹ bá ń farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin, kẹ́ ẹ lè mọ̀ wípé nǹkan ń bẹ. Ẹ ti mọ̀ pé Pavilion TV, àwa ò ní já yín kulẹ̀ o lábẹ́ àkòrí bó ti wù kó rí. Bẹ́ẹ̀ bó bá ṣe ń lọ láà máa mú un fún yín. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ náà. Ẹ ti ẹ̀ kọ́kọ́ gbọ́ àwa tá a láàfẹ́ state police nípínlẹ̀ Èkó. Kí sì nìdí? Ẹ̀rọ nídìí o. Tí ó bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Obìnrin tó bá jẹ́ Yunusa, ẹ̀yin àgbà lóhun ní ọgbàwé orí òun rèé. Ìdí àtìtúmọ̀ tá a fi láàfẹ́ state police látẹnu ọ̀gá wa, aláṣẹ wa, òun rèé o. Mo ń padà bọ̀.
Kí ìdààmú ò ní kàn yín, ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní rí ń gbé sọ̀hún bí ó ṣe bí ọmọ. Àwa pè yín sí àkíyèsí ní sà lórí kí wọ́n má dá divide and rules, kí wọ́n má dálẹ̀ ní Ìbẹ̀jú Lẹ́kì. Àti ń rí wọn, wọ́n ti ń wọlé. Àdẹ̀wá pè wá láyé ní kí a ṣe fídíò yìí kí ó bá délé, kó bá dóko. Wọ́n ń gbé ìrù ẹkùn tí wọ́n ní ẹ wọ́n ń wọ eré ojúlé sójúlé, ẹ wọ́n ń wọ ọtí náà ń dáwó yaya, wọ́n ń débẹ̀ jù, wọ́n wọ one place to another. Amọ́ra wa o, kọ́ má kógun wọ ìlú Ìbẹ̀jú Lẹ́kì o, kọ́ má gbógun wọ ìlú Ìbẹ̀jú Lẹ́kì o. Ọlọ́pàá ò ní dá sí o, ọlọ́pàá dá wa mọ̀ o, amọ́ra wa o, ọlọ́pàá ò ní dá sí o. Kí wọ́n má dá divide and rule sílẹ̀. Wọ́n ti ń kó irú pọ̀ mọ́ ṣàpà, wọ́n ti ń lọ kó àwọn ọmọ ẹgbẹ́ tí ò yẹ kí wọ́n kó wá, tí wọ́n ń kó wọn, tí wọ́n ní ẹ ìwé ẹ̀kún. Irọ́ ni wọ́n ń pa o, wọ́n mọ ohun tí wọ́n ń ṣe o. A ò ní fẹ́ kí ẹ̀jẹ̀ ta sílẹ̀ ní ìlú Ìbẹ̀jú Lẹ́kì. Wọ́n mọ ohun tó ń ṣe o. Kí wọ́n máa ní àwọn OPC ní àwọn OPC ní OPC kan o. Òun ni a ṣe tètè jáde tá a fi tètè sọ fún yín sà, ẹ̀yin màmá wa, ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin bàbá wa, nítorí ẹ̀ náà ṣe tètè ń jáde, nítorí pé a ti ń rí wọn gbogbo ibi tí wọ́n ń dé. OPC ń ṣe OPC led by Ìbà Gani Abiodun Ige, à ń ṣe oníjàgídíjàgan o. Ẹ̀yin náà ẹ̀ mọ̀ wá ní Ìbẹ̀jú Lẹ́kì o, a ò fa wàhálà o, but kí wọ́n má gbé divide and rules, kí wọ́n má gbé wá rules, kí wọ́n má gbé wá. Adára wa mọ̀. Àwọn ọmọ Ìbẹ̀jú Lẹ́kì, wọ́n dára wọn mọ̀ o. Kí wọ́n má gbé àwọn ọmọ àtọ̀hún rìn wá. Ọmọ Ìbẹ̀jú Lẹ́kì tó jẹ́ ọmọ Ìbẹ̀jú Lẹ́kì gidi, wọ́n ń sọ, wọ́n fi àsìkò yìí, Bẹ̀ gbogbo ẹ̀yin ọba lọ́ba lọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin kí ìlú má bàjẹ́ ní ìlú Ìbẹ̀jú Lẹ́kì. Ìpè kan ti fẹ́ gbé divide and rule, wọ́n ti fẹ́ gbé wọ ìlú Ìbẹ̀jú o. Àmọ́ bí tá à ń tẹ̀ka wá sí o, kí wọ́n má gbé wọlé o, kí wọ́n má dá wàhálà lẹ́ o. Ọlọ́pàá ò ní í dá sí o. A ò fẹ́ wàhálà ní ìlú Ìbẹ̀jú o. A ò fẹ́ ìrù ẹkùn o. Wọn ò gbé ìrù ẹkùn, a ò nídìí ìrù ẹkùn o. OPC ló wà ní ìlú Ìbẹ̀jú Lẹ́kì, led by Ìbà Gani Abiodun Ige Adams. Wọ́n ti ń káàkiri, wọ́n ti ń wọlé o. À ń sọ fún wọn o bọ̀ nítorí ẹ̀ náà ṣe pé ẹ̀yin kábíyèsí wa, àwọn Yorùbá bọ̀wọ̀, wọ́n ní ṣẹ́rànṣẹ́ràn máa ní ẹni tó máa ń ṣe fún ẹ̀yin náà ní ká ṣe fún yín, ká pè yín, à ń pè yín bàbá wa. Wọ́n dẹ̀ ní kí Olúgòǹbe, wọ́n ní kó tó di bákan náà ṣe ń pè yín sà. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ bá wa kìlọ̀ fún wọn. A ò fẹ́ ìrù ẹkùn, ìrù èké tàbí ìrù kíní kan, a ò fẹ́ ní Ìbẹ̀jú Lẹ́kì. We don't want them. We don't have the divide.
Ẹ káàbọ̀ padà. Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa. Ọ̀pọ̀ tí ń kọ message, wọ́n ti ń jù ú sí pé ó dàbí pé wáyà orí ẹ̀ tú. Ẹ̀mí ò lè sọ pé wáyà orí arákùnrin yìí tú, ẹ má ṣì ń gbọ́. Bẹ́ẹ̀ ni yín dẹ̀ lè sọ wípé atẹ́gùn fẹ́ sí wọn lọ́pọlọ. Kò le tó bẹ́ẹ̀. Ìwọ̀n táwọn rò ni wọ́n sọ. Bẹ́ẹ̀ ni wípé odidi Ìbẹ̀jú Lẹ́kì, àwọn ò fẹ́ ihun tí wọ́n ń pè nílùú ẹkùn. Ìbéèrè tẹ́ ẹ̀ bá jẹ́ ká béèrè lọ́wọ́ ọkùnrin yìí ni wípé láti bí ọjọ́ mélòó àtoṣù mélòó, ǹjẹ́ wọn ò jí ìyẹn gbé níbẹ̀jú Lẹ́kì, níbi tí OPC sì wà tó ṣe ti fashion ti ààrẹ Ìbà Ganiyu Adams Ìgè ìfífi tí ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá pátápátá, ǹjẹ́ wọn ò jí ìyẹn gbé níbẹ̀jú Lẹ́kì? Ṣé olè ọjà níbẹ̀jú Lẹ́kì? Tó gbogbo àwọn ìbéèrè yìí òun ni bá ní kẹjá béèrè lọ́wọ́ arákùnrin tó sọ̀rọ̀ yìí ká tó lè mọrú èsì tá a fún wípé tó àwọn òfẹ́ jẹjẹjẹ, àwọn òṣègbè, àwọn òṣàwò, àwọn mọ̀rọ̀ àwọn. Ẹ bá ń béèrè lọ́wọ́ èdè tí ń sọ lẹ́nu ẹ̀, ṣéde ọmọ Ìbẹ̀jú ni? Ṣọ́ọ̀dì ọmọ Lẹ́kì lélẹ́yìí sọ yìí? Ta ni bàbá ẹ̀ níbẹ̀? Béèrè tẹ́ ẹ̀ bá bí ni torí ó ń sọ̀rọ̀ pé àwọn ọmọ Ìbẹ̀jú Lẹ́kì mọ́ra àwọn ọmọ ìlú òkè. Ẹ̀yin wo lọmọ Ìbẹ̀jú Lẹ́kì? Dákọ̀ agboolé yín, kó o sì dákọ̀ mágàjí yín tó wà lágboolé yín bẹ̀. Àbí torí pé wọ́n ti pín bíbí yín sí àrọ́kọ kan ń bẹ̀? Irọ́, ọmọ Èkó mọ́ra wọn. Ẹ̀yin OPC, ẹ dákun, kí ni ká ti fi ti yín pè náà? Kò tiẹ̀ yé mi, kò tiẹ̀ fẹ́ yé mi mọ́. Tí ọ̀dà ẹ bọ́ sójú ọ̀nà tí ìrù ẹ state police bá ti bẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀fẹ́, ìrù ẹkùn tó sì ti dé, ẹ̀yin báwo? Ẹ jẹ́ nǹkan nìkan fún yín. Àwọn bàbá mi ní máa ń kọ́ tó bá dàsìkò olóṣèlú ńgbà yẹn. Wọ́n á ní wọn ò ju 13 náà lọ, wọn ò ju 13 náà lọ láti Ìbẹ̀jú déédéé Èkó, wọn ò ju 13 náà lọ, wọn ò ju 13 náà lọ, wọn ò ju 13 náà lọ láti Ìbẹ̀jú dé wọ́ Ìkẹjà, wọn ò ju 13 náà lọ. Ẹ ju 13 náà lọ, ẹ tí ẹ wọ 13. Ìrù ẹkùn wọ ìlú Èkó, gómìnà gbà á. Kó tó dé ara ni gómìnà ti ń ṣẹ́wọ́ sí, tó ti ń fi ìrínidájú gẹ́gẹ́ bí chairman fún gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá wípé ó yá, gba owó, ẹ ra epo sọ́kọ̀, gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ rà, ẹ wọnú igbó lọ gẹ́gẹ́ bí gómìnà ló kọ àwọn gómìnà. Ó tún wá wọ̀lú Èkó ní bí ọjọ́ mélòó sẹ́yìn, ó wọlé sí ìpínlẹ̀ ìlú Ṣómólú lọ́dọ̀ kábíyèsí wa. Gbogbo àwọn gómìnà ni wọ́n rán èèyàn wá wá kí káàbọ̀. Ẹ̀yin yí péré kan, ẹ̀yin kínkínní kan tẹ̀tẹ̀ kankan, ẹ̀rọ á ní ọlọ́pàá ò ní dá sí. Kí lọ ọlọ́pàá fẹ́ dá sí? Kí lè fẹ́ ṣe gan in the first place?
Ṣe fẹ́ jà ẹ jà wo bóyá ọlọ́pàá ò ní dá sí. Ẹ wo, Ọlọ́run mo jẹ́rìí ọ̀gá yín, aṣọ funfun ni wọ́n máa dàbọ̀ rẹ̀ gẹ́rẹ́jẹ káàkiri, ni wọ́n máa lọ síbi òòṣà. Ohun tá a fi gbé sàdákàtà fún nìyẹn. Àwa mọ̀ pé kò fẹ́ káṣà wa pin gbòòsà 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 fún Ìbà Gani Adams. Àìmọye àwọn táwa yìí ti jọ ṣe OPC tán ti lọ wọn, ẹ jẹ́ rántí ẹbí wọn bẹ́ẹ̀. Ẹ jẹ́ àjókòó ara ẹ jẹ́. Tó bá ti rí àjọ ọ̀rọ̀ ẹkùn tí wọ́n bá lọ́ọ̀ṣì ẹ̀ ní Lẹ́kì, má dá wọn dúró. Ah, èèwọ̀ ni. Tó bá ti dá wọn dúró, ọ̀dá Tinubu dúró ní ọ̀dẹ̀. Ó láwọn ọmọ ibi táwọn ń tẹ̀ka sí. Àwọn tọ́jọ́ mọ ọ̀rọ̀ ẹkùn yẹn, wọ́n lọ kó wọn wá láti Ìbàdàn ni. Tó ẹjọ́ wà ń Lẹ́kì yẹn, tí wọ́n lọ kó wọn wá láti Ìbàdàn ni, àbí wọ́n lọ kó wọn wá láti Abẹ́òkúta, àbí láti Òkè Ògùn, àbí láti Kwara, àbí láti Ìlọrin? Kì í ṣe àwọn tẹ́jọ́ ń gbébẹ̀ náà ni. Àwọn tí wọ́n ti rí i pé ẹ fẹ́rẹ̀ ẹ ju àǹkàrà lọ ní ẹ tó nǹkan kan, ẹ fẹ́rẹ̀ ju òwò òtútù lọ, ẹ wúwo tó wúwo òtútù gan. Àwọn ni wọ́n fi yín lẹ̀, tí wọ́n sì mọ̀ pé àwọn fẹ́ jà fúnra àwọn. Ìyẹn lásán kan ò lè darapọ̀ mọ́rù ẹkùn. Ẹni tí ó bá ti fẹ́ ṣetán àti fẹ̀mí ara ẹ̀ sílẹ̀ láti gbèjà ààrẹ Yorùbá kò lè dọ́dọ̀ ru ẹkùn. Gbogbo kìràkìtà làlà kókó fẹ̀fẹ́ yín ẹ̀ la wá bí jókòó sí. Káàbọ̀ ọmọ aládìkún, how market? Báwo ni film makers? Báwo lọ̀rọ̀ fíìmù tẹ́ yà? Bó ló ṣe jẹ́? Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ yín ràn mí, ẹ máa tẹ̀lé mi bọ̀. Òun rèé, Àdìsá ń ya fíìmù lọ́wọ́. Ẹ jẹ́ ń gbọ́ bó ṣe lọ, ẹ bá ń farabalẹ̀ kẹ́ wò ó, ẹ̀ ń sọ níbẹ̀.
Fíìmù eléyìí, part one nìkan ló sì wà àti ìbọ̀ sí part two gan lè bọ́lọ̀ part three. Fíìmù yẹn ń dún, kó ń tẹ́ gbogbo ayé lọ́rùn. Kódà àwọn tí wọ́n sọ, àwọn kan tí ọmọ àlè lọ́rin kan tó sọ pé àwọn ọ̀fẹ́ ru ẹkùn lọ́rin, àwọn èèyàn ti fẹ́, àwọn ará lọ́rin kan ti fẹ́, wọ́n ti fẹ́ ṣépè fún wọn pa, èpè náà ń gbé wọn sẹ́ tó pẹ̀lú ògo Ọlọ́run. Torí ẹ̀, fíìmù tẹ̀yìn yá ń tẹ́ wa lọ́rùn o. Fíìmù tẹ̀yìn yá ó ń tẹ́ wa lọ́rùn, torí ẹni fíìmù tẹ̀yìn yá, fíìmù yẹn sì ń dùn. Tí fíìmù bá dùn, olóyè ọgbọ́dọ̀ ní part one, yóò ní part two, yóò ní part three. Fíìmù eléyìí, part one nìkan ló sì wà àti ìbọ̀ sí part two gan lè bọ́lọ̀ part three. Fíìmù yẹn ń dùn, ó ń tẹ́ gbogbo ayé lọ́rùn. Kódà àwọn tí wọ́n sọ, àwọn kan tí ọmọ àlè lọ́rin kan tó sọ pé àwọn ọ̀fẹ́ ru ẹkùn lọ́rin, àwọn èèyàn ti fẹ́, àwọn ará lọ́rin kan ti fẹ́, wọ́n ti fẹ́ ṣépè fún wọn pa, èpè náà ń gbé wọn sẹ́ tó pẹ̀lú ògo Ọlọ́run. Torí ẹ̀, fíìmù tẹ̀yìn yá ń tẹ́ wa lọ́rùn o. Fíìmù tẹ̀yìn yá ó ń tẹ́ wa lọ́rùn, torí ẹni fíìmù tẹ̀yìn yá, fíìmù yẹn sì ń dùn. Tí fíìmù bá dùn, olóyè ọgbọ́dọ̀ ní part one, yóò ní part two, yóò ní part three. Fíìmù eléyìí, part one nìkan ló sì wà àti ìbọ̀ sí part two gan lè bọ́lọ̀ part three. Fíìmù yẹn ń dùn, ó ń tẹ́ gbogbo ayé lọ́rùn. Kódà àwọn tí wọ́n sọ, àwọn kan tí ọmọ àlè lọ́rin kan tó sọ pé àwọn ọ̀fẹ́ ru ẹkùn lọ́rin, àwọn èèyàn ti fẹ́, àwọn ará lọ́rin kan ti fẹ́, wọ́n ti fẹ́ ṣépè fún wọn pa, èpè náà ń gbé wọn sẹ́ tó pẹ̀lú ògo Ọlọ́run. Torí ẹ̀, fíìmù tẹ̀yìn yá ń tẹ́ wa lọ́rùn o. Fíìmù tẹ̀yìn yá ó ń tẹ́ wa lọ́rùn, torí ẹni fíìmù tẹ̀yìn yá, fíìmù yẹn sì ń dùn. Tí fíìmù bá dùn, olóyè ọgbọ́dọ̀ ní part one, yóò ní part two, yóò ní part three. Fíìmù eléyìí, part one nìkan ló sì wà àti ìbọ̀ sí part two gan lè bọ́lọ̀ part three. Fíìmù yẹn ń dùn, ó ń tẹ́ gbogbo ayé lọ́rùn. Kódà àwọn tí wọ́n sọ, àwọn kan tí ọmọ àlè lọ́rin kan tó sọ pé àwọn ọ̀fẹ́ ru ẹkùn lọ́rin, àwọn èèyàn ti fẹ́, àwọn ará lọ́rin kan ti fẹ́, wọ́n ti fẹ́.
Gbẹ̀rẹ̀ lọ́wọ́ ìmọ̀ mọ́ra sí ẹ kókó síbẹ̀. Kí la wá ń bínú sí? Èmi ìbílẹ̀ pé mo lọ́ta kẹ̀kẹ́. Bàbá òkú mi, bá a ṣe rán wọ nìyẹn pé kó bú mi. Bàbá sọ̀rọ̀ mi dáadáa, iṣẹ́ tá a fi rán wọ nìyẹn. Tó kọ òdìjà. Iṣẹ́ tá a bá fi rán kálukú. Àwọn kan bẹ tó ń súnmọ́ mi tó jẹ́ fámìlì mi bí mi ṣe àná tó wáyé kí n ṣe dáadáa pẹ̀lú wọn. Nígbà tí mi yọ wọn ọ̀rẹ́ mi sí wọn, kí ni ṣe dáadáa wọn. Àjíǹde wà ó, tó bá jí wa dìde láti mọ̀ sọ pé kí ló tó ṣe báyìí. Àwọn ò ní lè sọ ọmọ torí bọ́ọ̀lù lọ́ra. Tábà fẹ́ sọ ọlọ́run gbẹ̀rẹ̀ lọ́wọ́ ìmọ̀ mọ́ra sí ẹ kókó síbẹ̀. Kí la wá ń bínú sí? Èmi ìbílẹ̀ pé mo lọ́ta kẹ̀kẹ́. Bàbá òkú mi, bá a ṣe rán wọ nìyẹn pé kó bú mi. Bàbá sọ̀rọ̀ mi dáadáa, iṣẹ́ tá a fi rán wọ nìyẹn. Tó kọ òdìjà. Iṣẹ́ tá a bá fi rán kálukú. Àwọn kan bẹ tó ń súnmọ́ mi tó jẹ́ fámìlì mi bí mi ṣe àná tó wáyé kí n ṣe dáadáa pẹ̀lú wọn. Nígbà tí mi yọ wọn ọ̀rẹ́ mi sí wọn, kí ni ṣe dáadáa wọn. Àjíǹde wà ó, tó bá jí wa dìde láti mọ̀ sọ pé kí ló tó ṣe báyìí. Àwọn ò ní lè sọ ọmọ torí bọ́ọ̀lù lọ́ra. Tábà fẹ́
Ẹ káàbọ̀ padà.
Ibẹ̀ ti gbọ́ bí fíìmù ṣe lọ àti ọ̀rọ̀ tí olóyè Sunday Adéyẹmọ sọ. Kí ni wọ́n sọ? Òun náà gbogbo wa ti jọ gbọ́ yìí. Ẹ wo àwọn àjọ àfáà tí wọ́n wá jókòó tì í wípé àwọn ń gbádùn fíìmù tọmọ Adéyẹmọ ń yà. Mo ní à nígbà wo ló di aya fíìmù ya fíìmù bíi Hasan Ògògó, bíi Jídé Kòsọ́kọ́, Ọdúnládé Adékọ́lá, Ìjẹ̀bú Sanyẹ̀rì, Àfíìsì Ọwọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ńgbà wo lọ dà báyìí? Àdìsá Aládìkún ní tọ̀ ara fíìmù tá a ń yà káàkiri rèé, òyì tá a yà tá a fi dé Ṣómólú, táwọn ọbẹ̀ jù Lẹ́kì fi fárígá, tí wọ́n ní ẹ̀rù ti ń bà wọ́n, pìtìpìtì ayé ti ń bá wọn, torí wọ́n ti mọ̀ yìí pé ẹ wò gbà tá a bẹ̀rẹ̀ OPC nígbà yẹn lọ́hùn-ún, OPC clean bọ̀ tí ń gbọ́dọ̀ báyìí náà la ṣe ń gbìyànjú àti pàrọwà fáwọn ọ̀gá wa nínú ìlú ẹkùn náà pé ẹ̀yin náà ẹ ṣọ́ ṣe o, ẹ má kàn sọ wípé mo mọ̀ ọ̀yàn máa bọ̀ wá jọyìn wa, ẹ ṣèwádìí wọn, torí àwọn karambà nìkan wà tí wọ́n ti lé kúrò l'OPC. Ẹ má jẹ́ kọ́jọ́dọ̀ wa ni wọ́n ó fi bùdó sí. Ẹ má jẹ́ kí wọ́n wá jókòó tì ẹ wọ́n kàn wá àmọ̀ ọ̀yàn, ẹ má fààyè gbà wọ́n o. Ìbúra tó náà rìn tó nípọn yàtọ̀ sáwọn ìbúra kẹrẹ́bù jẹ́ ìbúra tí ò ní ìpọlọ. Ẹ gbọ́, irú ẹ̀ ní kẹ́ ṣe fún wọn. Àdìsá ló ń sọ̀rọ̀ níbí yìí tẹ́ ẹ gbọ́ tán yìí, olóyè Sunday Adéyẹmọ, wípé à ẹ ohun èébú dọ́là. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ èébú ọ̀dọ́lá? Ẹ wo gbogbo bẹ́ẹ̀ ṣe ìpátá ń pò ṣe lásán, ìpátá ń pò ṣe lásán bá ń sá, ìpátá ń pò ṣe lásán, ìpátá ń pò ṣe lórí asán ni. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó ń kẹ́ wí, ohun tó bá òun kọ́ wí, ohun tó bá òun kọ́ sọ o, ìwọ sáà máa tẹ̀síwájú. Ẹ ọ̀tá ẹ̀ lónìí nira o, ọ̀tá ẹ̀ lónìí nira, ó ń tẹ̀síwájú ni, kò dúró. Kí lẹ tún fẹ́? Ènìyàn dìde láti gbèjà àárín bàbá ẹ̀, ẹ̀yin ká dìde níbì kan, ẹ̀kọ́ ẹ̀ lè gbèjà ẹ̀yin dandan ó kùbi tó fẹ́ tọ̀. Ó ya fíìmù, ó ya fíìmù, gbogbo fíìmù ẹ̀ tó jáde ìwọlé ẹ̀rí wò. Ẹ ra dátà, ẹ ra dàtà, èyí tí ọ̀rẹ́ ro ra dátà, ọlọ́ bọ́rò dátà. Bẹ́ẹ̀ ni, àwọn tí ò mọ bí wọ́n ṣe gbé fídíò kámẹ́rà síwájú fóònù nítorí Àdìsá Aládìkún ìrú ẹkùn, wọ́n mà dẹni tí ń ya fídíò tí wọ́n ń jáde. Nígbà tí mo fi kọ́kọ́ mọ̀ ọ́, assassinator ni wọ́n máa gbé ìbò. Iṣẹ́ assassin, ó yẹ kí wọ́n mú wọn náà. Ìwọ tí wọ́n mọ assassin, ah, you go explain tired. Nígbà tí wọ́n mọ̀ irú ejò, irú àti irú ejò àti irú òkété, èwo ló dùn ún mú nínú gbogbo ẹ̀, ká tó wá sọ pé irú ẹ̀? No, Yorùbá a nílò gbogbo eléyìí tá à ń ṣe. A dẹ̀ dákẹ́dákẹ́, a wò pé bọ́yá ẹ yí padà, ẹ dẹ̀ kọ́ ẹ yí padà, ẹ sì mú bàbá yìí, Ìbà Gani Adams lógún ọ̀fẹ́ o, bí ẹ dẹ̀ àwọn èèyàn. Ẹ wọ ẹ̀yàn ọmọ Yorùbá, ẹ jẹ́ àṣọ òdodo ọ̀rọ̀ fún yín o. Ìbà Gani Adams lè ní tiẹ̀ lọ́wọ́ o, àwọn supporters wọn ní problem o. Torí mi ọkàn jẹ́ ẹ̀kọ́ kan, that's normal. Tó bá fẹ́ sọ̀rọ̀, ó lè ṣe comedy ara ẹ̀, but àwọn tó support àwọn gangan ní problem. Ẹ wo irú ẹni tó sọ̀rọ̀ yìí, tí Ìbà Gani Adams ló ní kí ẹ má wá sí first area ní gbogbo àwọn ọmọ òru ẹkùn yìí. Àwa sì bá wọn pàdé ní Ṣómólú, a interview wọn, pavilion interview àwọn group tó wá láti Lẹ́kì, Àjà, Bẹ̀jù, Ìkẹjà, Àlímọ̀ṣọ́.
Níbo lélẹ́yìí wá wà ńgbà tí wọ́n fi ń sọ̀rọ̀? Níbo ló wà ńgbà tí wọ́n fi wá? Ó ṣe lọ ká wọn mọ́lé lọ́kọ̀ọ̀kan. These are the people tí ó yẹ kó máa wà láwùjọ. Wọ́n máa cause discord, division ní àárín àwọn ọ̀ràn ni, pàápàá irú ìran Yorùbá yìí. Tó wá yẹ kó jẹ́ bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ìran mi tẹ́ ń gbọ́ mi, yóò ẹ dá mi lóhùn, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ó yẹ, because ìdí tí ò fi yẹ ni wípé ìṣọ̀kan ló yẹ ká wà nílẹ̀ Yorùbá lásìkò tá a wà yìí, ká wà lójúlówó, ká dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká fọwọ́sowọ́pọ̀ kọ́wọ́ ká lè bá a débi tá à ń dé. Ni wọ́n sọ pé ìrù ẹkùn ẹ̀yìn ní OPC, yes, anybody ọ̀wọ́n ọ̀tá àpá OPC rẹ̀. Gbogbo ibi tí wọ́n ti lọ ṣiṣẹ́, tí wọ́n ti ń jáde lọ, tí wọ́n ti ń lọ gba àwọn èèyàn lẹ̀ ní àwọn ìlú òkè, àwọn OPC bẹ́ẹ̀ ṣáà ń darapọ̀ mọ́ wọn. Ẹ̀yìn kí lẹ́ ń pè é, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn hunters, àwọn vigilante, gbogbo wọn ni wọ́n ń darapọ̀. Tí yìnyín nìkan ṣáá wọ́n sì lákìkanjú ò lè dógun iṣẹ́ àtìlẹ́yìn ní pọ̀. Ọjọ́ wo lẹ́ẹ̀tọ́ ronúpìwàdà tẹ́ẹ̀tọ́ mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe, ẹ̀yin ará bí?
Yóò má dá o. Ọba ìlú Jẹ̀bà ròyìn ilẹ̀kùn. Bàbá náà ti wà lórí ipò ọba látọdún 21 báyìí, ìyẹn láti 2003. Èyí owó oṣù wọn ò fún un, bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ onígbéga kankan. Kò sóhun tó fàdíwọ́ yìí fún un ju pọ́ba náà kò yéé tẹnumọ́ pé Yorùbá lòun, ilẹ̀ Yorùbá sì ní Jẹ́bà. Bẹ́ẹ̀ kò sírọ́ kankan nínú ohun tọ́ba náà ń sọ. Ṣùgbọ́n láwọn bíi Emir ìlú Ìlọrin àtijọba gan lálátakò òun. Ọba náà ní nígbà ayé ìjọba Muhammadu Lawal ni wọ́n sóun dọba onípò kejì, tí wọ́n sì fóun níwèé àṣẹ àti sàtífíkẹ́ẹ̀tì. Ṣùgbọ́n ńgbà tí Lawal kúrò láàrin oṣù díẹ̀ tó sóun dọba yìí, Bukola Saraki ló bọ́ síbẹ̀. Ohun tí Saraki sì kọ́kọ́ ṣe ni láti fagilépò tí wọ́n yàn òun sí. Ọba náà lòun gbọ́ lórí rédíò lásán ni, kò sẹ́ni tó fóun ní lẹ́tà láti fi sọ pé òun kì í ṣọba mọ́. Ó láfi bẹ́máyà lọrin ṣe ní káwọn ọlọ́pàá wàá mú òun nítorí pé òun pero òun lọ́ba, tí wọ́n sì jó òun sátìmọ́lé. Lẹ́yìn náà ni wọ́n bá ṣẹjọ́ lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n àrè lọ́ba náà jẹ̀bọ̀ nílé ẹjọ́. Ìjọba Kwara tún pè lẹ́jọ́ mi, ṣùgbọ́n tún jàre wọn náà ni. Ilé-ẹjọ́ pàṣẹ pé pò tó wà náà ló gbọ́dọ̀ wà, kí wọ́n ṣàgbéga fún un, kí wọ́n sì san gbogbo owó oṣù tó ti yẹ kó gbà látọjọ́ yìí wá. Ṣùgbọ́n ìjọba Kwara ò dáhùn. Inú sì ń bí wọn. Inú ń bí wọn pé wọ́n dọ́ba yìí láre. Inú ń bí wọn pé ilé-ẹjọ́ fòǹtẹ̀lù pọ́ba ìlú Jẹ́bà ọba ni, kì í ṣe baálẹ̀. Lára aburú tíjọba Kwara ń ṣe nìyí. Àwọn fúnra wọn ni wọ́n sì gbọ́dọ̀ mójútó. Wọ́n gbọ́dọ̀ mọ bí wọ́n ó ti ṣe é láì ní jẹ́ kẹ́máyà lọ́rin bàpínlẹ̀ náà jẹ́ mọ́ wọn lórí. Bí wọ́n bá fọba jẹ ní Jẹ́bà, kí ni tẹ́máyà lọ́rin láti gbalé ẹjọ́ lọ pẹ́ni tó jọba náà lè pèrè ẹ̀ lọ́ba? Ṣóǹjọmọ̀ ìlú Jẹ́bà ni àbí ti kíni? Àbá bẹ́ẹ̀ tún nílùú náà wà. Àwọn ohun tíjọba Kwara gbọ́dọ̀ fòfin dèrè, kí wọ́n sì jẹ́ kẹ́máyà yìí má yẹ ara ẹ̀. Ìṣòro tọ́ba yìí ń dá sílùú Ìlọrin wà ńbẹ̀ tí ò tí ì yanjú. Ó á dára kí wọ́n tún fààyè gbà láti kó kinní náà bá gbogbo Kwara ni. Ó burú gbà tó bá jẹ́ nítorí ẹmáyà yìí níjọba Kwara ò ṣe fọba Jẹ́bà lówó oṣù. Èyí ò dáa o. Gbogbo ògbìyànjú ẹmáyà Ìlọrin ni láti sọ Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀ di ti Fúlàní. Eléyìí ò sì ní í ṣeé ṣe. Ìlọrin fúnra ẹ̀ kì í ṣèlú Fúlàní, ilẹ̀ Yorùbá ni. Ó sì lè pẹ́ ni, ó lè yá ni, Ìlọrin ó padà sọ́wọ́ àwọn Yorùbá tó ní. Ẹni tó bá sì ń tan rẹ̀ jẹ pé kò lè rí bẹ́ẹ̀, bí ò bá ṣojú òun, yóò ṣojú àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n ohun tó dájú ni pé ohun tí ó ṣẹlẹ̀ ni. Ọlọ́run kì í ṣọba àkà, bẹ́ẹ̀ ni kì í ṣadájọ́ ayé tí gbàre fẹ́ lẹ́bi. Pé kí Fúlàní fi tipátipá sọ̀lọrin dílẹ̀ wọn tán pátá, àlá ni wọ́n ńlá lójú wọn sì ní kinní náà bọ̀rálẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n ìjọba Kwara ní kí wọ́n yéé fààyè gbàkúgbà gbẹ́máyà lọ́rin. Àwọn nǹkan wà tọ́ba lè ṣe, àmọ́ ńgbà tọ́ba bá ń kọjá àyè ààrẹ, ìjọba ló lè dá lọ́wọ́ kọ́, tí wọ́n ó sì sọ fún un pé ohun tó ń ṣe ò dára, kó jáwọ́ ń bẹ̀. Ojúṣe ẹmáyà kan ni láti fọba alẹ́ Yorùbá jẹ. Kò sídìí tírú ẹ̀ fi gbọ́dọ̀ máa ṣẹlẹ̀.
Kò sídìí tíjọba fi gbọ́dọ̀ wẹ́ máyà láti bá Kwara jẹ́.
Òdodo ọ̀rọ̀ ní pé a má sòun. Ẹ dákun, ẹ bá ń share, ẹ bá ń subscribe sí channel yìí tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá ń comment, ẹ like, ẹ jẹ́ ọwọ́ gbòòrò ayé lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ à eléyìí lágbára, ẹ lè gbéjà wá kẹ́ ẹ má bàjá padà. Ẹ̀rọ ẹkùn ni kò ṣeé fi lájá lọ́wọ́, ojú ẹkùn pọ́n, ìrù ẹkùn le. Á tún pàdé. Ẹ bá ń share rẹ̀, ẹ comment, ẹ like. Tó bá jẹ́ gbà àkọ́kọ́, bá ń subscribe sí channel yìí. Á tún pàdé. Ẹ̀ ń ṣó ń bẹ̀, ó dàbọ̀.